Nonsense. I don't think I can wait any longer. Ah, ah. Wow. For the past 2 hours ló ti múra the queen àbí. Queen gan ṣe báyìí múra náà. Eégún kan tó ń wọ ẹ̀kú fún, tó ń wọ ẹ̀kú fún lọ́rùn kò ń ṣe báyìí múra. No, tó bá yẹ ìwà bá mi lọ́hùn. Wọ́n máa múra bí eégún bí pé kí ni mo ti wà mẹ́rin for the past 2 hours. Wọ́n múra, wọ́n múra, wọ́n kú tẹ oṣù gbogbo ẹ̀ ṣé mi tọ́ dẹ̀ ni. Wọ́n máa bẹ́ mi lọ́hùn ni ẹ̀ o. Tí múra bí eégún. Ayé wa gbọ́ padà bẹ́ẹ̀ padà.
Sweetheart, sweetheart, and I was coming behind you. Oh, dẹ̀ dúró. Jíbọ́lá, Jíbọ́lá. Jíbọ́lá. Sweetheart, I don't really like what you did this morning. Ó bí mi nínú gan. Ó dẹ̀ já mílẹ̀ tó mọ̀ pé wọ́n àwa méjèèjì náà expect in party yẹn. Jíbọ́lá, Jíbọ́lá Williams.
How dare you touch me? Kí ni problem ẹ? Ṣé wọ́n dààmú orí ẹ ni? Inú mi dùn wípé fúnra ara ẹ ló fẹnu ara ẹ sọ wípé party yẹn wọ́n jọ expect àwa méjèèjì ni. Láàárín èmi àti ẹ, a dẹ̀ agree pé 2 hours la fẹ́ lò ní party tá a jọ ń lọ. Ìwọ nìkan 1 hour o ti fi make up jọ. How many minutes la dẹ̀ fẹ́ bá lọ́hùn? Àbí iye ìṣẹ́jú mélòó la fẹ́ lò lọ́hùn gbàtà dọ̀ mo ṣe wò pé wá yẹ kí n já ẹ lẹ́kìn máa lọ. Mi ò ṣẹ́ o, mi ò ṣẹ́ rárá rárá. Mo wá fi Ọlọ́run ọba bẹ́ẹ̀, mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀, mo sá fún wàhálà ẹ̀ látàárọ̀. Mo fi bedroom lẹ̀ fún ẹ, mo wá sí living room and I'm going back to the bedroom now. Please, my sweetheart, please, má wàá disturb mi bẹ́ẹ̀ tó bá fẹ́ wàhálà, right?
Jíbọ́lá, Jíbọ́lá Williams, you know that my car is with the mechanic. Oh, tell me apologize.
Kí mi ṣe sorry?
Yes.
Tí bá sọ wàá gbà o, wàá gbà. Mi ò ní ìdàtí bẹ́ẹ̀, ìwọ ló ṣe mí. Yes, èmi kọ́ ni mo ṣe. Mo fi Ọlọ́run wà bẹ́ẹ̀, mo fi Ọlọ́run wà bẹ́ẹ̀. Ṣé o tí bá yẹ pé nǹkan ń jẹun lórí ẹ̀, tí nǹkan ń disturb ẹ̀, nǹkan tẹ́mi rò pé ẹ̀kọ́ máa ṣe fún mi kàkiri ìwà fún wa gbé juice wa, wà bẹ̀rẹ̀ nǹkan tí mo fẹ́ jẹ, kó ṣe ọ̀rọ̀ ọ̀dẹ̀, ọ̀rọ̀ tó ti kú, tó ti kú, tó ti parí ló máa bá mi sọ. Fi ọ̀nà lẹ̀, mo fẹ́ lọlé.
Jíbọ́lá, mi ò fọ̀nà lẹ̀. Tell me sorry.
Fi ọ̀nà lẹ̀.
Tell me sorry.
Ẹ̀yin kan, ẹ̀yin kan, tí má ní kí n wọ àánú mi fẹ́ ìrọ̀ abáyé. Fi ọ̀nà lẹ̀.
No.
Ẹ̀yin kan, fi ọ̀nà lẹ̀.
I'm not going anywhere. Tell
Fi ọ̀nà lẹ̀.
Jíbọ́lá! Jíbọ́lá! Jíbọ́lá kò dá o.
Ó ṣá dá mi nù.
Ǹjẹ́ yóò jẹ́ ìlú something serious náà ló wá sí.
Ẹ̀hẹ́n, kí nìyẹn?
How are you?
I'm fine.
So funny.
How are you?
How's school? I hope you didn't beat anybody. Ah, what about your assignment? Done. That's my baby. That's
Yeah.
All I need to now is kí n wọnúlé, kí n shower, kí n ṣe kí n sùn.
Yeah. Mo ti fẹ́ set table ẹ̀, but ó ṣe mí o.
What?
Yeah, ó ṣe mí.
Kí ló dé?
Láàárọ̀ yìí, ọ̀rọ̀ tí mi àti ẹjọ́ sọ ní bedroom ní pé kó bá mi gbé Fèyí lọ sí school. Ìgbà tí máa padà dé sitting room ni mo ṣì bá ọmọ yẹn bẹ̀. Àwọn really dùn mí, man, ó dùn mí o.
My dear, má bínú, má bínú. You know what? Ṣé orí iṣẹ́ tá à ń ṣe ń sìn?
Àwọn ọmọ bí mo ṣe máa ń tètè jí lọ now. Look at me, bí mo ṣe ń lọ sọ́fíìsì kọ́ nìyí. Èní là meet àwọn board. Mi ì dẹ̀ gbọ́dọ̀ late débẹ̀ because èmi gan mo di key company mu. All the same anyway, má bínú. Má bínú.
Mi ò bínú mọ́.
My dear, jẹ́ lọ shower.
Yeah? Oh, yeah.
Uncle Fọlá, mo ń pín látẹ̀kọ́ ẹ̀ tí ẹ̀ dá mi lóhùn.
Madam, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo ti gbàgbé, ẹ má bínú. Ẹ má bínú. My baby.
Daddy stay. Ọ̀rẹ́. Kí ló ṣẹlẹ̀ náà?
Fúnkẹ́.
Yes.
Jíbọ́lá ni.
Kí ló ṣe Uncle Jíbọ́lá? Kí ló ṣe Uncle Jíbọ́lá?
Kókó ṣe Jíbọ́lá jàre.
Eh?
Similar thing tó ṣẹlẹ̀ láàárín wa àtọkọ ló ṣẹlẹ̀ láàárín mi àti Jíbọ́lá. Èmi àtọkọ mi ló yẹ ká jọ lọ sí party. Ó dẹ̀ já mi sílẹ̀ nígbà tí màá fi jáde. And when he came back nírọ̀lẹ́, mo sọ pé why tó fi já mi sílẹ̀, that I should apologize. Instead of apologizing, ṣe ni Jíbọ́lá tí mi dànù tó bẹ̀rẹ̀ sí ní ṣe all sort of things sí mi. It's so annoying.
It's a lie. Uncle Jíbọ́lá ò lè ṣe irú nǹkan báyẹn mà.
I'm serious, jàre.
You serious? But all the same, girlfriend, ṣòrí, ó lè jẹ́ time yẹn, ó lè jẹ́ mú ìtọ́ wà ní. Ìwọ ni òní wá fi ṣèbínú. Ṣòye ẹ náà nǹkan tó máa ṣe fún mi. Tó bá ti kúrò níbi tó délé, wá wá lọ wo àwọn skimpy, gbogbo kinní yẹn náà, ó yẹ tó máa fi ń dá wọn lórí rú. Wá wá lọ wọ̀, wá ṣe oúnjẹ gidi fún wọn, wá fi calm wọn down, ṣó ti gbọ́?
Jíbọ́lá ti change. Ó ti change.
I agree with you, but ìwọ tún ṣe èyí tí mo sọ yìí, wàá rí wípé gbogbo orí wọn tó wà báyẹn á wálẹ̀. Ṣé o ti gbọ́, ọ̀rẹ́ mi? Ọ̀rẹ́ mi, don't cry. Ah, look at my girlfriend. Sorry. What do you wanna eat?
Oyin, Oyin, ṣe sùúrù, ọmọ ọ̀ṣẹ́ dúró. Oyin, come on, please now, mi ò ní time fún yẹn lálẹ́ òde jọ. Ó ṣàmọ̀ kí mo fẹ́ travel àárọ̀ ọ̀la. Èmi mo dẹ̀ máa drive. Wọn náà dẹ̀ mọjọ́ nìyẹn bó ṣe fà á tó. Please, please, you know that I love you so much. Jẹ́ ká ṣe báyìí, tí n bá ti dé, I'll give you 2 days. 2 days. Èmi àti èmi ní lọ anywhere jọ. Please, I love you so much. Hmm?
Oh, the John now, even if it is once.
Try to understand me, please. Hmm? Have a lovely sleep.
Ìgbà wo ló fọwọ́ kàn mí gbẹ̀yìn, Jíbọ́lá?
I love you. Má worry, ọmọ tó ṣẹlẹ̀, mo ti sọ fún ẹ. Mo ní tí n bá ti dé, hmm? Tí n bá ti dé, èmi ni mo promise ẹ. Ó ṣe dẹ̀, have a nice rest. Oh God.
Jíbọ́lá.
Yes, there.
Jíbọ́lá.
Oh. Oyin kan, I won't take this. Kí ló ń ṣe ẹ́ náà? Kí ni problem ẹ? Kí ni wàhálà ẹ̀ gangan náà? Ah, ah. Mo sọ kan fún ẹ, ṣé kò yẹ kó gbọ́ ni? Ṣé bí ibi tí mo fẹ́ lọ ṣiṣẹ́ yìí náà ni màá ti rówó tá a fi ń bọ́ra wa nulẹ̀, tá a fi ń ṣe gbogbo tá à ń ṣe? Mi ì like ẹ o. Mi ì like ẹ o. Mi ì like ẹ o. Kí n máa bá ọ̀sọ̀ kó máa gbọ́ irú kí nìyẹn náà? Ẹ́ kí ni gbogbo eléyìí? Mi ì like ẹ náà. Ah ah. Ó sọ fún ẹ pé máa travel àárọ̀ láti wọ̀ gan fúnra ẹ mọ̀. Èmi mo dẹ̀ máa drive, ṣó fẹ́ kí n sùn lọ́nà kí n lọ wọgbó lọ ni? Ah, wo, mo fi Ọlọ́run bá bẹ̀ báyìí kí n bínú sẹ́ o. Ah, ṣó ṣe jọ jẹ ni? Ṣó jọ jẹ ni? Dókítà fúnra ẹ sọ wípé tí ó bá ṣe ọkàn lásán, 24 days yọ máa tó recover. Ó dẹ̀ sọ gbogbo ẹ̀ di kíní, mi ò fẹ́ o. Ah. Ah.
Wake up. Sweetheart, sweetheart, I want you to lie down flat. Huh? Lie down flat. Huh? When you come ske, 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 ske. You come ske, ske, ske. Answer me now. Huh? Dá mi lóhùn now. Ṣé gbogbo àwọn tí mò ń sọ fún ẹ? Turn round. Turn. Lie down flat. Ọ̀gbọ́n kan tí mò ń sọ fún ẹ.
Ìwọ ọmọkùnrin, ó tún ti lọ mu tí yóò àbí?
Huh? You are single Pasuma. Ibi tí mo lè ní ọlọ́run àti ẹ̀fẹ́ yìí wá ẹ̀fẹ́. Ó yá, dá mi lóhùn, dá mi lóhùn. Answer me. Answer me, answer me. Ah. Oh my God. Yeah. Yeah. Ah.
Ah, ìwọ Ọlọ́run. Ẹ́ tí ò bá ń ṣe pé oyún tólúwẹ̀ ti ń wá látijọ́ ẹ̀, ṣé màá gbà kí ọmọkùnrin fọwọ́kùn mi pẹ̀lú bó ṣe ń rùn yìí? Ẹ́ ẹ wo bí Jíbọ́lá ṣe ń rùn fọ́tí. Ah, Ọlọ́run ẹlẹ́dàá mi, mà jẹ́ kí lè di ọmọ o.
Friendship mi, ojú ẹ ṣe rí báyìí, kí ló ṣẹlẹ̀?
Wo Táyọ̀, Fúnkẹ́, ìdùnnú ó ti ṣubú lùbànújẹ́.
Yeah? Ìtumọ̀ yẹn. Ah, jọ torí Ọlọ́run, má pàkọ́rọ́ lọ síbi tó ń lọ. Torí gbogbo àtàmọ̀ àtàmọ̀ tó ń wí kò yé mi o. Kí ni nǹkan àbó yé wọ ni?
Bó bá ṣe jẹ́ ni kò ṣe sọ fún wa.
Well, mo ti lóyún.
Wow! Congratulations!
Congratulations! In fact, I'm so happy for you.
I'm so happy for you, girlfriend me.
It's not a happy thing. I'm not even happy about it. Wo Jíbọ́lá ti change. Àti ẹ̀ fi bẹ́ẹ̀ close mọ́. Kò ń bá mi sọ̀rọ̀ ńlé. So báwo mo ṣe wá fẹ́ sọ fún Jíbọ́lá pé mo ti lóyún, Táyọ̀?
Imagine. Jíbọ́lá ti change inú ilé, báwo ṣe fẹ́ bá sọ̀rọ̀? Sórí, nígbà tó bá máa fi délé, tó sọ fún ọkọ ẹ pẹ̀lú ìròyìn ayọ̀ tó mú wá pẹ̀lú ìtò wà nù ẹ yìí. Máìkì purọ́ tún ẹ̀, sún mi gbé lọ́ máa fi ṣe Ọmọlájà lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni.
Ọmọlájà. Ó dáa, màá mú result wá bá yín.
Àánú àárẹ̀ rí. Àárí sórí tó máa fi dá léyìí àṣekọ́ àṣekún.
Torí pé o ti finú ṣe oyún, dandan ló láti fẹ̀yìn gbé ọmọ.
Àmì torí tó bá dijọ́ yẹn bí gèlè mi Fúnkẹ́ ṣe máa nà yáyáyá lélẹ́yìí wá gbà. Ìbejì! Ìbejì!
Báwo?
잠시 딴 생각을 그 중에도 내가 있어.
Ṣé o ti jẹun?
Báwo rẹ̀ tí bá wò nǹkan tí mò ń wò tán máa.
내일 발표식 중에 오빠 주면 더 안 힘들 것 같고요.
Actually, mo ní nǹkan kan láti fi wọ̀n ẹ́.
Ah, kí ló tó ń bọ̀? Kí ló ṣẹlẹ̀?
It's a good news, but mi mọ bó ṣe máa take ẹ̀ náà ni.
Bàtà bá jẹ́ good news o ní ìdásí máa gbọ̀n náà. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n fún ẹ promotion ní ọ́fíìsì.
No, mo lọ sí hospital ni.
Oh.
Maybe I should go through it. Maybe you should go through it.
Ha. Good news ni lóòótọ́. Congratulations.
Thank you, darling. Yes. Thank you, darling.
Irú eléyìí náà ló máa máa rí.
Na mama rí, darling.
Ayọ̀ àti ìdùnnú orúkọ báyìí náà lè tọ́ lọ́dọ̀ ẹ̀.
Àmì kò ní tán lọ́rọ̀ wa. I'm so, so happy.
Fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀ tó wà very, very important. Mo lè fẹ́ kó sọ ṣe jẹ́. Ó yẹ kó sọ òótọ́ fún mi. Ta ni ọkùnrin náà tó wà responsible fún oyún náà?
You, of course.
Me? It can't be me. Kò lè jẹ́ mi rárá rárá ni. Wo ra ẹ̀ now. Dìde. Dìde now. Dìde. Turn around. Oh my goodness, just look at yourself. Oh my God, just look at yourself. Wo bó ṣe dàbí ọmọ secondary school. Wo múra ẹ bí ọmọ tó ṣe ẹ̀ wọ higher institution. Oh my goodness. Oh, ní gọ. Kó tó fi mí wé nìyẹn, ọ̀dẹ̀ fool. If not for that, ó ò ní lọ ọ̀tá kó o ti gbé gbogbo ẹ̀ fún gbogbo ọkùnrin ayé ìtàn. Ó wá wo pé tó kù èmi ló ń bọ̀ wá fún. Ẹ́ lọ́ọ̀ má jẹ́ kí n rí irú ẹ̀ láyé. Èmi kọ́ mo lóyún inú ẹ o. Èmi kọ́ mo lóyún inú ẹ. Tó o bá ti ready láti sọ tó lóyún ẹ fún mi, màá mọ̀, but orí kan for the last time, jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ ní koríta tí mo wà yìí, ní koríta tá a dé yìí, mo fẹ́ béèrè question lọ́wọ́ ẹ for the last time. Mo dẹ̀ fẹ́ kó sùn tọrọ fún mi. Ta ló lóyún inú ẹ?
Jíbọ́lá, you.
Is that your final answer?
My final answer.
Are you sure? Mo kò tí rí mo kò ní sòtọ́ ọ̀rọ̀. Tó o bá ready láti sòtọ́ ọ̀rọ̀ fún mi, ẹni tó fún ẹ lóyún wà mí nìyí, kó sọ fún mi.
Jíbọ́lá. Jíbọ́lá. Jíbọ́lá kò dá o.
Ṣòdì bá mi drop ẹ. All right, all right, all right, no problem. Okay, màá pè é padà tí n bá dé. Lélẹ̀. Kí ló kó síbi eégún oníkòyí? No, no, no. Ṣé lè fẹ́ wọ̀ tẹ̀lé mi àbí? I won't take that. Orí owó mo rí ọjà mo rí tó bá mọ̀ bó ṣe rí ó ti darúgbó. Wọlé aṣọ tí mo ṣe rà fún ẹ last week. Orí ibi tó dé, ẹ̀hẹ́ ó pè mí kò change sí yẹn. Please do that. Ṣé kí ajáre wọn dàbí arúgbó wọn máa tẹ̀lé mi kiri? No. Ah ah. Ẹ ó máa járe. Fún àwọn ọmọ máa sọ̀rọ̀ àwọn arúgbó wọn máa kó sí native. Wow. You are looking smarter and more beautiful. Ṣé bá aṣọ lélẹ̀?
As Mrs. Williams.
Yeah.
I'm just fed up. Ṣé Jíbọ́lá fẹ́ pa mí ni? Ṣé Jíbọ́lá fẹ́ pa mí ni, for God's sake? Mi ò mọ tí mo ṣe fún Jíbọ́lá látijọ́ yìí. Ṣé ó fẹ́ pa mí ni?
Friendship mi, báwo ni?
Wo, mi ò wà happy rárá. Ṣé bí ti result tó ní ọmọlájà ni oyún inú mi máa jẹ́ ni?
Ẹja ń bá pọ̀n.
Wo, ẹja ni o.
Ẹja.
Ọmọ dákúnjà gbáà ni, kò làjà kankan.
Ẹ ẹ kí ló tún wá ṣẹlẹ̀ báyìí?
Jíbọ́lá ń sọ fún mi pé kí n lọ gbé oyún fáwọn tí mò ń múra fún.
Bó dúró, owó yín kan. Mo ṣì rántí dáadáa wípé Uncle Jíbọ́lá ló máa sọ wípé kó lọ wọ nǹkan tó wà sexy, nǹkan tó yẹ pé tó bá wọ̀ ọ́ lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, àwọn ọkùnrin máa máa bẹjú ni.
Wo, ó ti sú mi, ó ti sú. I don't know what to do again. I'm fed up.
Kí ló wá dé? Ó ṣe wá ń sound báyìí? Jọ̀ọ́ torí Ọlọ́run, ro condition tó wà o, má ronú o, ẹ má ronú o. Ṣáà máa gbàdúrà, èmi náà dẹ̀ máa gbàdúrà fún ẹ, Ọlọ́run á bá mi yí wọn lọ́kàn padà.
Àmín o, àmín ọ̀rẹ́ mi.
Èmi náà á pè ẹ́ lọ́la, ṣe ti gbọ́?
Ó dà, ó dàbọ̀.
Asthma is a long-term condition that causes coughing, wheezing, chest tightness, and breathlessness. Okay? The symptoms of asthma varies from person to person. But good enough, it is controlled in most people. All right? Occasionally, The symptoms of asthma can grow gradually or suddenly get worse. And that is when the layman will say they have asthma attack. But we doctors will call it exacerbation. Okay? Causes of asthma. Asthma is caused by the inflammation of the small tubes that is called bronchi. And this bronchi carries air in and out of the lungs. So when you have the symptoms of asthma, okay, this bronchi will get inflamed and highly sensitive. So the moment that happens, there's every possibility for us to have the production of sticky mucus. All right? But the common causes of asthma are cigarette smoke, dust, viral infection, even animal fur. I want you to know that there is no cure for asthma, but there is treatment for asthma. And this medication is what all of you call inhaler. But you know, the most important thing is for us to avoid all these triggers. What can actually trigger that asthma attack? Okay? Like I've mentioned, like cigarette smoke, like the dust, like the animal fur, like viral infections. Those are the triggers of asthma. All right? I want you to note that asthma can develop at any stage or age. So that we have come to the end of today's discussion, which is based on asthma. Next, we'll be discussing cancer. Have a good day. Ẹ take it easy. Ẹ bá ti farabalẹ̀ díẹ̀ kẹ́ tó jáde. Asthma ò ń ṣe nǹkan tẹ́lẹ̀ fi máa ṣeré. Ṣé ilé yín rèé ṣá? Maybe you should just go back inside and rest.
Rárá sir, mo wá wo ọ̀rẹ́ mi kan bí ni, ilé náà ni mò ń lọ sir.
So you want to drive home?
Yes, sir.
No, it's dangerous.
Ah, mo ti wá okay sir.
Asthma lágbára ju báwọn èèyàn ṣe rò lọ. Mo ṣẹ̀ ṣe seminar fáwọn èèyàn tán lórí asthma ni mo kúrò lọ́sípítù nsìn. Okay, you know what I'm gonna do? Ẹ jẹ́ kí n drive yín lọlé.
You do that for me.
No, let me just help you.
Thank you so much, sir.
Ẹ nìṣó.
Ẹ ṣé sir.
Ẹ máa bọ̀. Ẹ pẹ̀lẹ́. Just take it easy, yeah?
Ẹ ṣeun sir.
Yes, that's fine, that's fine. Our own job is to save lives. Asthma ò ń ṣe nǹkan tẹ́lẹ̀ máa fi ṣeré. Ah, it's really killing, yeah.
Ẹ ṣé
No, it's okay. It's okay. Ẹ pẹ̀lẹ́.
I'm so, so grateful.
No, you're welcome.
Ẹ rọra o. Bó ló ti mọ̀?
Sweetheart, káàsán.
Kọ́ tí mo bí ẹ̀kọ́ yẹn, bó ló ti mọ̀?
Wo, àfi kí o ṣáà tiẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because mo ní crisis lẹ́ni, ọpẹ́lọpẹ́ uncle àwọn náà assist me.
Ó ọdẹ ló pè mí. Ẹ nana mú mo kọlà sóhun àbí mo kọlà. Ó wá mú ọkùnrin, ó gbé ọkùnrin wá ká mi mọ́lé àbí?
Òun náà hàn bẹ́ẹ̀ pé ó fi gate man kan síbí. Ẹ́ o ẹrù kí mi ò ní sílé kẹ wọlé kẹ ṣe bẹ́ẹ̀ máa ń ṣe àbí? Ọlọ́mú ẹ.
Gentleman, gentleman, ẹ ṣe sùúrù. Ṣe rí èmi tí ẹ̀ ń wò yìí, mo ràn ìyàwó yín lọ́wọ́ ni, okay? Ẹ má ro anything dirty.
Báyìí sọ̀rọ̀ ó gbà báyìí kò di tiẹ̀ tí n bá yálù ẹgbẹ́ nǹkan ní máa ṣe fún ẹ o. Ìyàwó mi ni mo bá sọ̀rọ̀. Ó ti gbọ́, ó ti gbọ́.
Madam, ẹ gba kí mọ́tò yìí.
Oyin Kọ́sọ́lá, ọ̀dẹ̀ ni wọ́n pè mí àbí? Ọ̀dẹ̀ ló pè mí, mo kọlà, abirùn ló pè mí. Ìwọ ní crisis, o ò lè kí fóònù mọ́lẹ̀ kó pè mí tàbí kó bá kó lòye láìka rẹ̀ fi balẹ̀ àbí? Ó mọ iye ọ̀rẹ́ tó ní ìnáwó. Àwọn ọ̀rẹ́ pọ̀ gidi gan fún kẹ́ gbogbo ọlọ́mọbẹ ṣọlá wà ń bẹ̀ tó bá tiẹ̀ wọ́n pé òkè ò fẹ́ disturb mi. Àwọn yẹn ń kọ́ ó lè pè fine boy eléyìí eléyìí. Ah, mi ò rìn dín yóò gọ́ wọ́n mi bẹ́ wí o. Ìyàwó mi mò ń bá sọ̀rọ̀.
Irú ọkọ tẹ ní yìí, ẹ ní láti wà careful. Torí irú ọkùnrin báyìí ara wọn ò kí ń balẹ̀. Gentleman, ẹ jẹ́ kí n sọ fún yín, èmi ò kí ń ṣe onídọ̀tí o, mi ò kí ń ṣe onídọ̀tí. Mo assist ìyàwó yín ni, mo dẹ̀ expect kẹ́ dúpẹ́ lọ́wọ́ mi. But ẹ bá fi pé irú ọkùnrin tí mo jẹ́ nìyẹn, so bad and too bad. Ẹ rọra o, ẹ rọra o, torí irú yín tẹ̀ ń ṣe gàràgàrà, you just lose what you have.
Torí ó máa di wàhálà, ó máa di wàhálà.
No, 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 I must no, I understand the kind of man tí irú wọn lè jẹ́.
Ẹ jọ̀ọ́ sir, thank you so much.
Imagine bọ́ọ̀ kan tó ń sọ sí mi, ó lè nírò àwọn lè nà. Ó fẹ́ fọgbọ́n wá wọlé, kó wá wọlé.
Jíbọ́lá, Jíbọ́lá.
Shut up! Ta ló ń bẹ̀ sọ̀rọ̀ máa gbá ojú ẹ̀. Mo rò pé o gbọ́ nǹkan tí mo gbọ́ ṣá. Èmi ní tout. Ẹni tó yẹ pé ó lè wá fẹ́ wọlé wò láti wá kó ilé. Kan tí máa fi ojú ẹ rí, tí máa fojú ẹ rí, èmi ní tout. Wàá rí.
Hello.
Good afternoon, madam.
Ee, ẹ káàsán.
Ṣé wà okay? Báwo lára yín?
Mo feel better.
Oh, good. Ṣé ti jẹun ṣá?
Ah, mo ti jẹun.
Good. Mo rò pé ẹ stress ara yín jù ṣá.
No, mi stress ara mi.
Very good. Yeah, I just called to check on you.
Ẹ ṣé o, mo dúpẹ́. Mo appreciate call yín o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ yín. Mi mọ ibi tí mi bá wà báyìí.
Okay, ma.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ má fara lẹ̀ o. Take very good care of yourself. All right. Bye-bye.
Ó dàbọ̀.
Báwo ni? In fact, you are right on time o. Mo ṣe ẹ̀ṣọ́ oúnjẹ tán ni. So let's go to the dining. Ká lọ jẹun.
Obìnrin, kí ni problem ẹ̀ lè? Ṣé oúnjẹ ti ready, ṣé máa jẹun? Ooo, torí orí mi lé àbí? Ó ti rí mi lé, ó ti wá wò pé tí fún lọ́rọ̀ ni mí, ọmọ oúnjẹ ni mí. Jọjọ́ wo ni mo ti wálé tí mo ti jẹun rí ká tó sọ pé èmi àti ń jẹun nínú àwùkọ náà? Kí ni problem ẹ? Mo fi Ọlọ́run ọba bẹ̀. Oh God, ó kàn máa ń múnú bí mi ni. Ó kàn máa ń múnú bí mi ni. Tí n bá ti dénú lé, ó máa ń fún mi peace. Kí ló dé gangan náà? Mo délé, ó dẹ̀ lọ sí oúnjẹ kó dájẹ́. Dandan kó fún mi lóúnjẹ jẹ ni. Ẹ́ wo, mo fi Ọlọ́run ọba bẹ̀. Ó, mo ti mèrò ọkàn ẹ. Mo ti mèrò ọkàn ẹ. O fẹ́ ra mú oúnjẹ kó fi poison sínú ẹ̀. Ìsára kó sọ mí dàrìndì tàbí kó pa mí dànù, kó lè jẹ gbogbo ogún tí mo làágùn fún, kó jẹ gbogbo ẹ̀, àbí? Ọlọ́run ní fún ẹ ṣe. Mo mọ tí máa ṣe. Máa padà síbi tí mo ti ń bọ̀ ni. Ẹ sẹ́kọ̀ọ́ obìnrin kan wá yọlé ayé lẹ́mìí mi, máa yá padà síbi tí mo ti ń bọ̀ ni.
All I'm trying to do ni pé kí ìfẹ́ tiẹ̀ jọba nù ilé wa. Eh?
Inú ilé ta ni?
Is there something wrong tó bá bá mi jẹun ni?
Bẹ́ẹ̀ jẹun gan ní ìjẹun tí náà tí wọ́n bẹ jẹun ni. Adé máa sọ pé kinní kan, kí ni problem ẹ náà?
Tó bá ti ẹ̀rọ tèmi ró tán mọ́ ẹ tó wà nù mí náà. Jẹ́ kó bá fẹ́ ẹ̀. Eh?
Kí ni? Ọmọ wo ló ń sọ̀rọ̀ pa? Ṣé mo sọ fún ẹ pé mi mo lóyún àbí mo sọ fún ẹ pé mi mo lọ́mọ? O tún ti wá plan, o tún ti sọ orúkọ ọmọ. Ìfẹ́ ọ̀báfẹ́lẹ̀. Ìwọ ló mọ kankan mi. Èmi kọ́ mo lọ́mọ, kò dẹ̀ kán ayé tèmi. Tèmi ni pé fi mí lẹ̀ kó ní kálukú máa rìnrìn ẹnu léyìí o. Máìkì má fara gún mi o. Má fi ara gún mi, oyin kan, má fi ara gún mi. Tó bá fara gún mi, mo lè lù ẹ́. Kò sí wọn tí mi lè fi ẹ̀rọ. O ti mọ̀. O gbọ́. Fi Ọlọ́run bá bẹ̀. Idiot.
Jíbọ́lá, dá o, ó dẹ̀ jọ.
Ẹ́ kí ló ṣe? Oyin kan. Ó dé ṣòkòtò mímú. Ikọ̀ ń dààmú orí àbúrò ẹ̀ ti dà. Orí ẹ̀ burú sá. Ó fẹ́ pa idiot lérè kẹ́. Má worry, má worry.
Jíbọ́lá. Ah. Ah. Yeah. Inú mi. Yeah. Yeah. Ẹ̀jẹ̀. Yeah. Ọba Fúnkẹ́ ò lọ. Ah. Yeah. Ẹ pé Débóyè o. Hello. Hello.
Ẹ pẹ̀lẹ́ mà. Sorry, ẹ́. Ọlọ́run á túbọ̀ fún yín lálàáfíà. Okay? Ẹ pẹ̀lẹ́. Ẹ wò, madam. Health tí yín ló ṣe pàtàkì o. Health ń ṣe pàtàkì gan-an. Gbogbo nǹkan tó bá wù kó ṣẹlẹ̀, ẹ́ tí ẹ̀mí tí ń bá wà, tí ẹ ti ń dẹ̀ wà okay, Ọlọ́run á ṣe mí. Okay? Nítorí pé doctor jẹ́ kó yé mi pé ẹ ti lose oyún yẹn. No, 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 it's okay, it's okay, it's okay. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín lálàáfíà.
Ẹ ra sà.
Doctor, ẹ ṣé, ẹ kú tọ́jú.
Ẹ ràn. Àwa nìyẹn. Tẹ́ ẹ bá ní mind, ẹ jọ ṣe lè fún wa láyè fún ìṣẹ́jú díẹ̀.
Oh, why not? Mo understand practicing, right?
All right. Ẹ ṣé gan ni sà. Madam, báwo lára yín báyìí? Ọlọ́run á túbọ̀ fún yín lálàáfíà. In fact, uncle yẹn try gan fún yín. Àtìgbà tẹ́ ti wà ń bí, wọn ò fẹ́ kan fi yín sílẹ̀. Àti wípé mo ti bá wọn sọ oríṣiríṣi ọ̀rọ̀. Àti wípé mo rí nǹkan kan tó jẹ́ kàyéfì fún mi. Àtìgbà tẹ́ ti dé ìbá mi ò rí Mr. Williams rárá. Ẹni tí mo dẹ̀ mọ̀ wípé tí ìgbín bá fà, ìkara wọn àtẹ̀lé òun lọ́rẹ́ yín àtọkọ yín. Ṣé kò sí ṣá?
Ẹ wo, It's a very long story.
Madam, ẹ ní láti stress ara yín, ṣé ti gbọ́? Ọlọ́run á fún yín lálàáfíà. Kẹ́ take care ara yín, ti gbọ́. All right. Okay.
Pẹ̀lẹ́. Ẹ̀yin lẹ kú ìtọ́jú.
Ó ṣáàbà mi dúpẹ́ lọ́wọ́. He's been here for some days now.
Ẹ má dáhùn. Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Ọ̀rẹ́ mi, ó ga o. Láti ibi ijọ́ 3 ká má rọ̀ Uncle Jíbọ́lá nígbà yìí. Nǹkan tó ń ṣe yà mí lẹ́nu gan-an, wọ́n surprise mi gan-an. Mi expect ẹ̀ sí wọn rárá.
Ẹ máa gbọ́ nǹkan tí Táyọ̀ ń sọ. Ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé òun ọkùnrin. Ó mọ̀ pé ayé àwọn ọkùnrin ti bàjẹ́ ni. Ah ah, ọ̀rọ̀ ọkùnrin ló gbé báyẹn.
Ah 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 ah, àǹtí, mo wà lórí ìjókòó.
Ẹ wo, ẹ má bínú jàre, ọ̀nkú. Àwa mọ ìbẹ̀rẹ̀ olórí burúkú yẹn àtọ̀rẹ́ wa ni ló jẹ́ kó máa dùn wá báyẹn.
Anyway, ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣẹ́rí kò ń ṣe gbogbo ọkùnrin, okay? Àwọn ọkùnrin míì wà tó jẹ́ wípé ẹ máa fi tọrọ ọkùnrin ni. You understand? Àwọn míì tó dẹ̀ rí bẹ́ẹ̀ wá, ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Èyí tó ṣe pàtàkì tó yẹ kí gbogbo wa máa gbàdúrà fún sìn, health ọ̀rẹ́ yín ni. Yeah. Ẹ pẹ̀lẹ́.
Báwo ni sweetheart? Báwo ni health ẹ?
Mo wà okay.
Ṣó ti ń feel better? So kí ni doctor wá sọ wáyé?
Jíbọ́lá, why did you do this? I've been here for 4 days now. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀. Ṣó dáa?
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí náà? Ó mọ nature ọṣẹ́ mi. Ó mọ nature ọṣẹ́ mi pé mi ò kì í máa ráyè. Torí ní jẹ́ weekend gan ló yẹ kí n wá síbí.
Ẹ̀yin nature ṣe yín. Ah ah, Uncle JB, ẹ disappoint me big time. Mi ò expect ẹ̀ sí yín o. Ah ah, mo wá yín wá sí ọ́fíìsì, ẹ̀yin sọ fún mi pé kí mi máa lọ, ẹ fọ̀rọ̀ tèmi ṣe máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá dé nìsín, ẹ sọ pé ẹ ó mọ nature ṣe yín. Ah, mi ò expect ẹ̀ sí yín, ẹ disappoint me o, sincerely speaking. Ah.
Ọyẹ́ kan, ẹni tí ò bá nírú ẹni kò lè mọ iye ẹni. Nǹkan tí mò ń sọ fún ẹ, níbo ni doctor wà ká lè mọ nǹkan tá a máa ṣe, the next thing to do.
Bá mi kí uncle tó jókòó yẹn. Àwọn náà assist mi.
Nǹkan tí mo bí ẹ náà, ẹ fún doctor lọ sọ.
Wọ́n wà lọ́fíìsì.
Ṣé mi lọ ṣe bẹ́ẹ̀ máa san wọ́n lọ first? Àbí? Problem. Tọkọ kan bá kọ̀yàn, àwọn kúkan á ṣàgbéyàn pẹ̀lú kò yé ẹ.
Uncle JB.
No, that's fine, that's fine.
Hey, ó dẹ̀ pọ̀ rẹ̀ kó jáde. Táyọ̀! Òrìṣà Táyọ̀! Ó ti ní ká pè é báyìí. Ìwọ́de kẹrẹ́ ló gbé oúnjẹ fún wa, nǹkan tó gbé sí wa ní ká máa jẹ́ ìwọ̀n ìkiri ilẹ̀ o.
Hello? Báwo ni? Eh, I'm fine. Well, I slept well and I woke up well. Ìwọ ńkọ́, ṣó wà pa? I'm okay, I'm fine, I'm very happy. Yeah, your voice alone is okay for me. Yeah, bẹ́ẹ̀ni. Àtìgbà tó tiẹ̀ ti ń pè mí, I don't have any cause to think or. Yeah, o ṣé. I'm always looking forward to your call. I can't afford to miss your call. O ṣé gan-an ni. Thank you, darling. All right, Mama, expect call ẹ o. All right. Later, o ṣé.
Friendship mi, ṣó mọ̀ pé ọ̀rẹ́ ìmùlẹ̀ ni mo jẹ́? Ta lẹni tó ń bẹ ẹ sọ̀rọ̀ tí ó yẹ kó yí ẹ náà?
Adébóyè ni. Adébóyè tó ẹ jọ pàdé ní hospital.
Ọmọkùnrin tó hands gan yẹn.
Ìwọ náà mọ̀ bẹ́ẹ̀.
Ayé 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 ayé, mo mọ̀. Ṣé ẹ ti kò yẹ?
Ó ṣe ní dirty mind báyìí, Fúnkẹ́.
Mi ò ní dirty mind, mo jẹ́ ọmọ òkókó ni, àbí mo kọlà sójú? Ah ah, ṣé mi ò mọ bó ṣe ń lọ ni? Ó ti ń di I slept well, I woke up well, your voice. Mo wá go àbí?
Má purọ́ tàn mí jẹ, ó ti ń ṣẹlẹ̀. Ṣó mọ̀ wípé láti bí ẹnujọ́ mẹ́ta yìí tí JB ti ń hùwà wọn, òun ló ti jẹ́ pé ó wà happy. Ṣe ló máa ń wà moody, ó máa ń ṣe bí ẹni tí nǹkan ń ṣe. Àmọ́ wọ́n á ṣàkíyèsí ẹlẹ́nujọ́ mẹ́ta yìí, sórí gbogbo àwọn ojú ẹ̀ yẹn, ó jáde síta, ó wá dàbí ọmọ tuntun. Ṣùgbọ́n rẹ̀rìn tí mo tún wá rí lẹ́nu ẹ lénìí, mo mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi.
Nǹkan kò ṣẹlẹ̀.
Ẹ̀yin friend mi, ó yá, ó yá, ó yá, jẹ́ ká lọ, time ti lọ.
Ẹ ní jẹ́. Ẹ ta ni?
Ó yá, ó yá, ó yá, jẹ́ má waste time, jẹ́ ká máa lọ.
Àjàlá tá ń nà kọ́ ní sùúrù, gbogbo nǹkan tó ń múnú múra náà ni ẹ látẹ̀kọ́ tó wá kọ́ wa lójú mi, ó dá tì bolẹ̀.
Ẹ jẹ́ ọbẹ̀ jẹ́ lọ jàre.
Mo ṣàjà lọ, ẹ̀yin lẹ mọ bẹ́ẹ̀ ṣe ń tira yín jà. Ọ̀rọ̀ yín yẹra yín.
Ó di actress Ọmọ́tọ́lá. Oyin Kọ́sọ́lá, ọ̀rẹ́ wa,
Ee, hello ọ̀rẹ́ mi, kújọ́ mẹ́ta.
ṣó wà òkè?
Mo wà o, àwọn ọmọ ńkọ́?
Àwọn ọmọ mi wà o, òun náà wà. Oyin Kọ́sọ́lá, kí lẹ̀ṣẹ̀ mi lọ́wọ́ ẹ̀ tó kọ búlẹ̀ ilé mi dání, tó wá mi, ó pè mí?
Má bínú, mi kàn feel like kí n jáde ni. Èmi náà miss ẹ gan. I miss you too, darling. I miss you. I miss you so much. Màá wá kí ẹ, I miss you. All right, dear. Bye.
Má sọ̀rọ̀ ẹ lọ. Má gbé fúnlẹ̀, má sọ̀rọ̀ ẹ lọ. Ìwọ miss ọkùnrin. Kúkú sọ fún, tell him that you love him. Tell him that you love him. Lábẹ́ ilé mi, lábẹ́ òrùlé tèmi, under my roof, ò ń pè ọkùnrin. Ìwọ ń pè ọkùnrin. Oyin Kọ́sọ́lá. Máa jọ ẹ lójú. I will surprise you today. Máa jẹ́ kó o mọ̀ pé mi lọ kọ́ ẹ. Lẹ́nìí, wàá mọ̀. Wàá rí ìyá ẹ̀, wàá pè bàbá. Ìwọ tó rí ẹ.
Sweetheart kò ń ṣọkùnrin ni mò ń pè é. Ẹ Jíbọ́lá pa mí o, Jíbọ́lá.
Lẹ́nìí, lẹ́nìí, lẹ́nìí o tí ì rí kankan o. O tí ì rí anything.
Jíbọ́lá pa mí, ọkùnrin.
Ọ̀ṣẹ́ kí ni? O tún parọ́.
Ọkùnrin náà pè é.
O tún parọ́. O tún parọ́. Ó parọ́. Ìwọ parọ́ fẹ́mi. Ó ọmọkùnrin. I'm going to kill you today. Wọ́n gbójú ẹ sókè. Inú ilé mi àbí? Ìwọ sọ fún mi kó lọ́wọ́ ọkùnrin. Ẹ tó bá ṣe máa wá máa lọ náà, tó lè ti dàrú ni. Nínú ilé tèmi.
Ọlọ́run, ṣé mi ò ṣẹ̀sín báyìí? Báwo mo ṣe fẹ́ sọ fáwọn èèyàn pé mo lóyún fún Adébóyè? Àbí Ajíbọ́lá tí ò bá mi ní nǹkan kan pọ̀ láti bí oṣù 8 ń sìn ni mo fẹ́ sọ pé ó lóyún ni? Ọlọ́run mà kọ́ mi mọ̀ ọ́ ṣe o. Káì! Báwo ni dẹ̀? Mo ṣàánú mi o. Adébóyè ò mà sí nílé. Ah, mi ò ti kọ́ ọ̀gá. Adébóyè ò sí nílé. Ibo ni Adébóyè lè wà? Wo jọ̀ọ́ sísí mi. Adébóyè mò ń béèrè.
Uncle Adébóyè. Má ti kúrò ń bí báyìí kẹ́.
Adébóyè ti kúrò.
Wọ́n ti kúrò ń bí báyìí.
Báǹkì!
Mummy, ṣé kò sí?
Adébóyè báǹkì tèmi bá mi.
Mummy, ẹ try number wọn.
Mo ti pe gbogbo nọ́mbà Adébóyè, kò lọ.
Bóyá kẹ́ tú dáì, bóyá kẹ́ tú wọn pé dáadáa.
Ẹ ó dáa.
Mummy, ẹ take it easy, ṣe gbọ́.
Ah, ẹ ṣé o.
Kẹ́ tú wọn, kẹ́ pè wọ́n.
O hey, Adébóyè báǹkì. Ẹ ẹ̀sìn dé. Ẹ̀sìn dé o. Ọlọ́run má má jẹ́ ìṣẹ̀sìn. Kò wà available. Hey, ẹ̀sìn dé o. Ọlọ́run má fi mí ṣẹ̀sín. Ọlọ́run má fi mí. Ooo, Ọlọ́run, ẹ̀sìn rẹ̀ o. Yéè!
Iṣẹ́ ni Báyọ̀ ọ̀rẹ́ bó o ní ṣé o ti rójú tó fẹ́ wò oníranù.
Ṣé wàá pa? Báwo ni?
Báwo lẹ̀ kí ló dé tó ní ká fi pàdé sọ́dọ̀ Táyọ̀?
Fúnkẹ́, Táyọ̀, wàhálà ti wà.
Wàhálà wà bíi ti báwo?
Ọlọ́run má jẹ́ kéèyàn ṣẹ̀sín.
Ah, act movie tó fi máa fi wá sí suspense. Tàn mọ́lẹ̀ sí nǹkan tó wà behind the scene, please.
Mo ti lóyún.
Pregnant.
Congratulations.
Thank God now.
Oṣù 2.
Ẹ oríire ni.
Orí bí nǹkan ọ̀dùnnú ni látọdún yìí tó ti ń wá kínní tó lọ ń wá ṣe ní ìpele ìpele, àbí ìgbà wo ni nǹkan sì jábọ́ tó bàjẹ́ lára ẹ bí oṣù 8 sẹ́yìn tọ́lọ́run dẹ̀ ti wá ṣe. Oh, sorry o, kì í ṣe pé mo try láti yọ̀ ẹ́ o, but mo kàn fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ kó mọ̀ pé bínú mi ṣe dùn sí. Ọlọ́run ṣe o.
Jíbọ́lá mà kọ́ ló lóyún.
Ta ló lóyún?
Ṣé mọ Adébóyè?
Of course.
Adébóyè ló lóyún.
Wàhálà ńlá ni.
Báwo ló ṣe ṣe?
Dúnà, wàhálà gidi gan leléyìí. Dúró. Kí ṣé o ti wá lọ bá Adébóyè ṣó gbà?
Actually, ibi tí wàhálà wà gan-an nìyẹn. Because ilé Adébóyè mo ti ń bọ̀ báyìí o. Bí mo fẹ́ kúrò ńbẹ̀ mo ṣe pẹ̀yìn méjèèjì kẹ́ bá mi ń bí báyìí. Ìgbà tí máa délé Adébóyè, Adébóyè ti park. Wọ́n ní Adébóyè ò sí nílé, ó ti travel. Mo ti pe gbogbo nọ́mbà Adébóyè kò lọ.
Friendship mi, kí ni nǹkan tí wọ́n wá ní lọ́kàn tó fẹ́ ṣe báyìí?
Advice tèmi fún ẹ ní pé ó máa ní sùúrù ni o. Sùúrù ló máa ní torí pé òkun ò kí ń wá ruru káwa ruru. Ìgbà wo lóyún kan ṣe bàjẹ́ lára ẹ̀? Tọ́lọ́hún gègà ṣe léè fún ẹ. O tún ní pé o fẹ́ ṣe kankan. Sùúrù ló máa ní o. Ó máa ní sùúrù gidigidi gan ni.
Tẹ́ bá ní sọ pé ẹnu tèmi ń rùn, tẹ́ bá dẹ̀ lè gbọ́ wọn bá ìmọ̀ràn tá a máa fún yín, bóyá ṣe yín láǹfààní. Torí àwọn àǹtí ń sọ wípé bóyá kẹ́ ẹ ṣe sùúrù, oyún tẹ́ ti ń wá, bóyá wọn lè ṣe irú ẹ̀ kí ọ̀nà kan lé kó wá lọ lóyún fẹ́ lómi ń ta nǹkan tó ní lè gbà tó máa máa sọ. Wo ọ̀rẹ́ mi dáadáa, jọ oṣù mélòó ló pè náà?
Oṣù 2.
Méjì, Ọlọ́run ṣe. Wá wá rọra ṣe kí n wá pretend bí ẹni wípé nǹkan kò ṣe é rárá. Wá máa ṣe kébékébékébé ju tàtẹ̀yìnwá lọ, tó ní jẹ́ kí ọkùnrin jẹ́bi mọ́ nǹkan pé nǹkan kan ṣẹlẹ̀ rárá. Ṣó ti gbọ́ ọ̀rẹ́ mi? Ìwọ̀nba agbára tí Ọlọ́run ọba fún èmi tó wà ní ìkápá èmi o, Adéfúnkẹ́, èmi àṣà láti fi wá Adébóyè. Tá a bá wá rí, àwa mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Wò ó, kúkú ìtì ìyọ, kò sẹ́ni tó máa mọ̀ pé nǹkan kan wà bẹ́ẹ̀. Jẹ́ ká fi iṣu síná ká máa wọ́ ọ̀bẹ káàkiri.
Hey, Ọlọ́run o, ẹ wo bí Jíbọ́lá ṣe ń wò mí o. Ṣé kì í ṣe pé ó ti mọ̀ pé mo ti lóyún báyìí? Ah, yé, yé, ẹ wo bó tún ṣe ń wò mí, ẹ wo bó tún ṣe ń wò mí. Hey, ẹ̀sìn dé o, mo dáràn, mo dáràn o.
Thank you.
부자연스럽진 않죠?
전혀요. 저도 성형 티나는 거 무지 싫어하는 거 아시잖아요.
알죠?
몇 년 더 있다 귀 밑으로 올려서 칼 대면 계속해서 40대로 사시게 될 거예요.
40대로 사는 게 뭐가 좋아?
Ẹ jọ̀ọ́, mi rò pé mo rójú ìrì o, àti pé kí ni nǹkan tí mo lè ṣe fún yín?
From Ekundayo Police Station. Patiwa. Yeah.
Ẹkúndayọ̀ Police Station. Ẹ tí dáhùn question tí mo béèrè lọ́wọ́ yín wípé kí ni nǹkan tí mo lè ṣe fún yín.
Ìyàwó yín la wá mú.
Ẹ tí ì sọ náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Oh, madam, ó máa ṣe o. Ẹ̀yin ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ mọ̀ mẹ́rí àbí? All right, no problem. Má sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín sìn. Oh, ó ti tó bí ọ̀sẹ̀ bíi 2 ń sìn tí a ti ń wá Adébóyè tí a rí.
Àmọ́ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ọ̀rẹ́ ni èmi àti ẹ jẹ́, ẹ dẹ̀ mọ̀ wípé mo mọ̀ yín dáadáa, bẹ́ẹ̀ ṣe close door. Now, Adébóyè rẹ̀ ń sìn àwọn wà, ẹ̀yin méjèèjì ni mo rí last. That's right sí mi, mo ṣe ní kí ọlọ́pàá wá arrest mi.
Uncle, ẹ jọ̀ọ́, tí nǹkan tẹ́ ẹ̀ ń sọ tó bá yé mi dáadáa. Ìyàwó mi Kọ́sọ́lá tó jókòó yìí ní pẹ̀lú ẹni tẹ́ dárúkọ ẹ Adébóyè lọ́jọ́ ríra last kó tó di wípé wọn ò rí ẹni yẹn mọ́, àbí? Sọ̀rọ̀ ṣó mẹ́ni tó ń sọ̀rọ̀ yẹn?
Man tí ó help mi wálé ńjọ́ yẹn, jọ́ tí mo ní crisis, àwọn náà dẹ̀ ló tún pàdé lọ́sípítù nígbà tí oyún bàjẹ́ yẹn.
Oh, ó ti yé mi, bọ̀bọ̀ fine boy yẹn, àbí? No problem, no problem. Mo ti mọ̀ yìí pé ọjọ́ gbogbo tó le, ọjọ́ kan báyìí ní tó lóhùn, kò sí wàhálà. Ẹ̀yin ọlọ́pàá, inú mi dùn gidi gan. Ẹni right àti mu. Èmi ò lè tẹ̀lé yìí o. Wàá tẹ̀lé yín. Ṣé o understand? Á tẹ̀lé yín. Àwọn tó ní gangan yẹn aránṣẹ́ sí tó èmi gbà tọ́ ni kò yé yín. So àwọn tó ní gangan yẹn á ti pè wọ́n kẹ́ tó dán gan á pọ̀n yín rárá. Mi ò tẹ̀lé wọn náà.
Ẹ jọ̀ọ́ sà, ṣé mo lè rí warrant of arrest yẹn?
No, after the warrant, bèrè nǹkan mi, ask for another thing.
Dàpọ̀, ṣé o rò pé mo dẹ̀ èmi mo dẹ̀ lè ṣe báyìí?
Ìwọ rò kò lè gbé ọ̀rẹ́ tèmi pamọ́ kí o wá fi ọkàn balẹ̀ sílé ọkọ tiẹ̀ ń bí? Ah, mo sọ́rí gan.
Ẹ ti bèrè nǹkan tẹ́ fẹ́.
Dàpọ̀ dẹ̀bí
No, my friend.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Jíbọ́lá, wọ́n máa mú mi lọ.
Madam, ẹ respect ara yín.
Ẹ jọ̀ọ́, jẹ́ n gbé báàgì mi.
Thank you very much.
Ẹ ní ẹ lè ṣe wọ́n.
You are welcome.
Jíbọ́lá.
Mo ti mọ̀ náà, nǹkan kan báyìí ló máa gbẹ̀yìn máa ṣe é nísìnyí. Tí ẹ dá báyìí.
Lórí ẹ pé ṣá. O mọ̀ mí àbí? Ìjíbọ́lá wà lé. Àjí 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 Bọ́lá.
Lexa Alpha ló ń ṣẹlẹ̀.
Alpha.
Jẹ́ kó bẹ́ẹ̀ wá glass ọkọ̀ bẹ́ẹ̀ gbé ṣá ká bẹ̀rẹ̀ fàájì àbúrò.
Gbogbo nǹkan tí mo mọ̀ ju fàájì lọ. Ọ̀rọ̀ fàájì kan mo bá wà.
Ṣé o máa para ẹ̀ ni?
Tó o bá gbọ́ nǹkan tí mo bá wá, ẹ̀rọ abẹ́ àyà já.
Kí tún ni wàá máa gbọ̀n kiri bí kí ló fẹ́ wà ń bẹ̀?
Ìwọ
Pápá tẹ àwọn ìjọba tún fowó kún epo àbí ó tán. Kọ́lọ́ ṣáàjẹ́ ká máa rówó rà.
Oyin Kásọ́lá nìyẹn. Oyin Kásọ́lá ti di olórí ọba. Orí ara kan tí mo máa ń sọ fún ẹ nìyẹn. Ó ti lè pàǹpà obìnrin jù. Obìnrin ò ṣe é ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ́ n tó jẹ́ ìyàwó ilé tèmi gan, tèmi tọ́pẹ́ mi, wọn ò bí kú rí kó ṣe rélé. Nígbà tí ó fẹ́ kú, ẹ̀mí àfẹ́ bọ́ ni. Obìnrin wà nù ilé tiẹ̀, ó dẹ̀ lọ́kọ mẹ́ lára, ẹ̀rọ̀jọ̀ ń gbé. Ẹ́
Lẹ́kọ̀ọ́, nǹkan tí mò ń tà àti bíra mi bí a ti bá bí ẹ bí yóò lè dá mi lóhùn ni wípé kí ni mo ṣe náà tó pọ̀ tó yẹ tó wá máa jẹ́ kó ṣe orúkọ bá.
Alo ti tútù jù torí obìnrin kò tó pọ́n. Obìnrin ò ṣe gbé gẹ́gẹ́ bí ó ṣe ń gbé o, ó ti máa ń pàǹpà obìnrin jù. Obìnrin ò fẹ́ràn nǹkan tí wọ́n ń ṣe yẹn, kàn pàǹpà obìnrin. Obìnrin fẹ́yìn tó yẹ pé ó ní action, tó yẹ pé máa fi action tiẹ̀ tó máa fi nǹkan tó máa fi dẹ́rù bànú lé. Tóbìnrin ò bá rí ẹni tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún un, wàláhì Olódùmarè ń gbọ́, á yẹn jẹ. Nǹkan tó yẹ kí n máa sọ fẹ́ǹsì ni pé tó bá kọ wájú sí ẹ kó ta o, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá wá kù wọ nìkan nìkan rérò ara ẹ pa. Nǹkan tó mi sọ fẹ́ǹsì ni pé ìwọ náà jáde síta, wà á jáde síta ń sìn tó jẹ́ pé ìwọ náà wà lọ́wọ́ obìnrin míì tó wà òkè ju Oyin Kásọ́lá lọ. Tẹ́kọ̀ tó nǹkan bá rí ẹ, á mọ̀ pé ah, ọkọ mi náà ti wá jáde síta gangan. Kò ní nfa tó ní kò ní kò máa ní máa rí ẹbí dídìrín. Kẹ́kọ̀ọ́ sọ fún ẹnìyẹn o, tó bó ṣe jẹ́ nìyẹn.
Well, no problem. Ọmọ ṣe fẹ́mi pépà kémi kípẹ̀.
Fún kí ni? Ṣé owó ẹ̀ mo fi rà ni? Ẹ wà òkè rárá.
Ṣó ti di bẹ́ẹ̀?
Ó dọ́, ó ti dọ́ jù. Ó dọ́.
Mo dọ̀. Pẹ̀lú gbogbo ìwà tí mo hù sí oyin kan, Tún ṣe ìdán ọ̀nà àbí?
Ọba Adébóyè, I'm so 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 happy today. In fact, tí wọ́n bá gun ẹṣin nínú mi, wọ́n lè kọsẹ̀ rárá. Because mi ò believe pé èmi Oyin Kọ́sọ́lá mo lè wá di olórí ọba.
Glory be to Olódùmarè.
But is it surprising o? Báwo ló ṣe rìn?
Sórí, mo mọ̀ọ́mọ̀ gbéra mi pamọ́ láti fi mọ ẹni tó nífẹ̀ẹ́ mi dénú. Mo mọ̀ọ́mọ̀ gbéra mi pamọ́ nítorí àwọn alápèta ni. You see, it is very difficult sometimes for you to know who truly loves you. Okay? Gbogbo time tó ń wá mi kákàkiri yẹn, kákàkiri yẹn, mo gbéra mi pamọ́ ni. When I was young, màmá mi, my mom, wọ́n decide láti gbé mi kúrò láàfin. And she took me abroad pé kí n lọ kàwé. At a point in time, she was missing me. And she said I should come back home. Mi ò lè gbàgbé láti airport níjọ́ tí mo dé Nàìjíríà, wọn ò jẹ́ kí n dé ààfin. Wọ́n gbé mi lọ straight ni. Wọ́n ní kí ló dé? Wọ́n ní tíṣu ẹni bá jiná, èèyàn máa ń dáwọ́ bò jẹ ni. Káráyé má bàa tèkó sáàlà wa, àwa sún síwájú fún wọn. Bọ̀ nígbà tásìkò tó tán ní dandan dandan, mo gbọ́dọ̀ dórí ìtẹ́ bàbá mi, mo gbọ́dọ̀ jẹ́ ọba. I was glad. But another challenge, àwọn afọbajẹ, wọ́n bá yarí, wọ́n ní kò sí àpọ́nlé fọba tí ò lólórí. So they told me to bring a wife. That was pretty difficult. Nítorí pé mi ò léèyàn kankan tí mo lè fọkàn tán. And it was only you that came to my mind. Ìdí nìyẹn tí mo fi dà bí ọgbọ́n tí mo ní káwọn agbófinró, that is the policemen, kí wọ́n bá mi mú ẹ, kọ́ mú ẹ wá sí ààfin bí òun ló fi di olórí ọba lẹ́nu. Glory be to God. Glory be to Olódùmarè.
Kò gbé kọ́.
Kí ló dé, ta ló ń pè ẹ́? Gbé fóònù ẹ̀.
Jíbọ́lá ló ń pè mí, my ex-husband.
Oh, ah, kí ló dé tó wàá fẹ́ bá sọ̀rọ̀? You never can tell what he wants to tell you, okay? Gbé fóònù kó pè padà. Gbọ́ nǹkan tó fẹ́ sọ. Main. Come on.
Hello?
Hello? Ah, báwo ni?
Uh-huh. So how can I help you?
Ah, má bínú. Má bínú, mo kàn fẹ́ rí ẹ fún nǹkan tó wà very important sí life mi ni.
To see you for what?
Ó já mi dànù ní ṣá.
Ó lóun fẹ́ rí ẹ. Then lọ rí now. You know, you never can tell what he wants to say. Come on. Gbé fóònù yẹn kó pè padà. Sọ pé ó ti ṣetán láti rí. Tó bá jẹ́ pé nǹkan tó ń bà ẹ́ lẹ́rù pé bóyá ó lè fẹ́ wà fún ni, I'll give you more than enough securities and you shall be protected. Call him back. Come on. Pè é padà.
Hello?
Ẹhẹ́n. Nǹkan tí mò ń sọ ni pé mo fẹ́ rí ẹ ní, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ tó wà very important sí life mi. Ah, jọ̀ọ́ tó rọ lọ́n, báwo la ṣe lè ríra? Ah, tó bá ìgbà tó bá ti ráyè náà ni. Ó lè jẹ́ ní bódà ìjọ́la náà tó bá ráyè lé ni. Ok, ọ̀dà èmi á pè ẹ́ ní ìrọ̀lẹ́ yìí, tó bá ráyè ìrọ̀lẹ́ á sọ̀rọ̀, tí ò bá dẹ̀ ráyè á sọ̀rọ̀ láàárọ̀ ọ̀la.
Kí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ pé mo pè ẹ́, kó wá. Nǹkan tí mo fẹ́ rí ẹ fún kò lè kó tún lè. Torí pé má yẹ kí n tọ́ ẹ. Sórí ìgbà tó ti kúrò nílé mi, ṣe ló dàbí pé ìdùnnú, ayọ̀ àti àlàáfíà tó kó wọlé nígbà tá a jọ bẹ̀rẹ̀ ní pé o tún kó jáde padà ni. Mi ò gbádùn ara mi. Gbogbo nǹkan tí mò ń ṣe ò lọ bí mo ṣe rò mọ́. Ibi iṣẹ́ mi tí mo wà gan, wọ́n ti dá mi dúró. Gbogbo tí mo tún wá pàkó owó tí mo tún fi ń ṣe business, gbogbo ẹ̀ náà kò tún lọ bí mo ṣe rò, kò pick up rárá. Wọ́n kàn ń jẹ mí lówó lọ́bọ̀ ni. Mo wá wò pé ah, mo ti ṣẹlẹ̀ dá ẹ̀. Mo wá wò pé kí n pè ẹ́, kí n wá bẹ̀ ẹ́ gidi gan. Á wù mí tí o bá lè wá ààyè fún mi lọ́kàn ẹ̀ láti dáríjì mi. I want you to forgive me from the bottom of your heart. Please. Kò jọ kó má wo àwọn ìwà burúkú, àwọn ìwà àìbìkítà tí mo ti wù sí ẹ gẹ́gẹ́ bí ìyàwó tí yóò dẹ̀ dá kí ọkùnrin máa wù sí obìnrin, má bínú. Secondly, nǹkan tí mo fẹ́ sọ ni wípé ó máa wù mí. As you can see, I'm now a changed person. Mo ti yàtọ̀, mi ò ń pariwo mọ́. Ìwọ náà gbóhùn mi orí pé kò lókè látàárọ̀. Ṣàánú mi, rà mí kalẹ̀, gbà mí. Jẹ́ kí dùnú, ayọ̀, àlàáfíà tó ti kúrò kó padà sínú ayé mi. Ká dẹ̀ jọ máa ṣe bí a ṣe jọ ń ṣe tẹ́lẹ̀. Jọ̀ọ́ kínú mi lè dùn, kí n lè bẹ́gbẹ́ pé, and kí ìfẹ́ tó tún ti kúrò láyé mi lè padà sókun ayọ̀ mi. Kí ìfẹ́ tó ti fi ilé mi àti ọkàn àyà mi sílẹ̀ kó lè padà síbẹ̀. Please, I still love you so much, and I will be very happy if you can come back to my heart.
Anyway, Ajibola, you know I loved you. Yes, I really do. I gave it my all as a woman, as a wife, láti please ẹ. Níṣe ló kọ ìdí àìmọ́ṣe sí mi. I'm sorry it's late.
Late.
Well, tí ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ náà, Jíbọ́lá, because kò yé mi. On several occasions ni mo ti ń bi ẹ́ pé kí ni reason gangan tí o fi change, tí o fi di night crawler, tí o fi sọ́ra ẹ di chimney, tí o ń mu sìgá kiri. Kí ni reason? I want to know.
Wọ́n ní ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ̀. Nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni wípé mo gbọ́ àwọn àmọ̀ràn burúkú kan látọ̀dọ̀ rẹ̀ ni. Mo ṣàmọ̀rẹ́ mi lẹ́kàn. Thank you very much. Mo really appreciate nǹkan tó ń ṣe fún mi. Ó jẹ́ mọ̀ pé kò síbi tí mo wà, kò síbi tí mo lọ. Kódà tí bá wà níbi iṣẹ́ tí mo ti ń rí owó tá a fi ń jẹun lé, kí ló máa ń dàbí kí n tètè ṣe tán kí n máa bọ̀ wá báyìí. Èyí tó máa ń dùn mọ́ mi jù láyé yìí ni kémi àti ẹjọ́ jókòó, kájọ wà báyìí, ká máa sọ̀rọ̀, ká máa ṣeré. Ọ̀ tó máa ń múnú mi dùn ni. Tí ó bá yẹ pé tó ń jẹ àti tiṣẹ́, mi ò máa ní lọ́ọ̀bì kankan, ilé máa wà. Do you know what? Mo fẹ́ kí n sọ tọrọ fún ẹ. Mi ò fi ọjọ́ kan ṣó báyìí. Kódà wákàtí kan tàbí ìṣẹ́jú kan báyìí regret pé mo fẹ́. Honestly.
In fact, I'm so happy too. I love you. I'm so happy that you are in my life. Sórí ìfẹ́ tiwa yìí gan ló yẹ kó máa pè ní ìfẹ́ Ẹlẹ́yẹlé.
Ìfẹ́ Ẹlẹ́yẹlé. Kí ni ìtàn ẹ̀kọ́ wa?
Orí ò tí ẹ gbọ́ Yorùbá. Mo tún gbọ́ Yorùbá jù ẹ lọ.
Mo gbà.
Sórí ẹyẹlé kò kí ń bá onílé jẹ, kó bá onílé mu, kó wá dọjọ́ kú kó sá lọ.
Ó tọ́ ni. Ṣùgbọ́n mi wà rẹ̀ ilé tán sin mọ́ lówó rè tàbí onílé rí. Nǹkan kan tẹ́mi kan mọ̀ ní pé wọ́n máa sọ̀rọ̀ nǹkan pa ẹyẹ àdàbà wọn ní.
Wo ẹyẹlé kan nìyẹn. Sórí pélé wa ló wà.
Bọ́n tó lóun fún lóúnjẹ ni.
Ẹ̀hẹ́n, kò lè sá lọ náà.
Bọ́t àdàbà wa yàtọ̀ sí tiẹ̀. Wọ́n dà pé ẹ ò dà torí wọ́n ní àdàbà náà ní à ń sùngbẹ́ iná jó ẹyẹ òkú fò lọ, tó já sí wípé wọ́n bá fi iná sí pápá báyìí, wọ́n dẹ̀ máa fò.
Kúrò ní àdúgbò yẹn lọ síbòmí. Kódà wọ́n lè má padà wá bẹ́yẹn mọ́. Ǹjẹ́ á rí yẹn?
Àmì o, èmi ò tiẹ̀ fẹ́ yìí. I don't want that o.
Yeah, no problem. Báwo ni kí lè máa jẹ báyìí? Ah, Lóko Zonzua. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ káàsán.
Báwo ni?
Ṣé wàá pa?
Mama di mama.
O ti ẹ̀ sọ pé ó ń bọ̀.
Tí màá ṣe máa sọ fún ẹ pé mò ń bọ̀ nílẹ̀.
Wo mi máa ń ṣeré nìjà rẹ̀.
Mo ti pàgbé ẹ kó lọ́nà.
O wọn kì í irú àyájọ́ ènìyàn ń jáde ní. Aago mi 9 9 ló wà, inú bedroom ló wà. Ah! Mi ìfẹ́ kan tó máa disturb èmi àti àgbà yẹn náà máa ní kó kan ti di iye kan o, kíní kan ti di iye kan o. Mi ìfẹ́ kan tó máa disturb family mi.
Ọmọ pé ń dọ̀ ni wọ́n.
Yes! Jẹ́ kó dé mi mọ́lẹ̀.
Sórí àwọn nǹkan tí mo máa ń sọ fún ẹ nìyẹn. Sórí bí mo ṣe bá yìí, ọkàn mi balẹ̀, inú mi jẹ́ dùn gan. Understand? Ọ̀rọ̀ ọ̀fẹ́ bí WAEC ni, bẹ́ẹ̀ yóò múra sí á fail. Òun ni wọ́n ti múra sí, ó múra tilẹ̀ gangan ni.
Èmi ti pass WAEC kọjá, kódà mo ti ní degree kẹta.
Ẹ wo nǹkan tí oyin kan jù sọ́rọ̀ mi lọ́rùn ṣá.
Ọlá mi ọlá Ọlọ́run ni, àbí ṣé àwọn aníyàwó á jẹ́ kó lọ darúgbó sóun lọ́rùn ni?
Ó dẹ̀ ń try náà, ó ń try. Nǹkan wọ́n sọ nìyẹn o. Ká ní pé ọpẹ́ wà lẹ́sìn, tèmi tó pẹ́ mi. Ṣé àwọn ọmọ ọjọ́ nǹkan báyìí náà ni?
Ta ló ní kẹ́yìn náà lọ ju ọ̀rẹ́ mi sí Amẹ́ríkà?
I wonder o, gbà tó mú tiẹ̀ tó sọ sí Amẹ́ríkà náà, iye advice kan tẹ̀ máa fún ẹ. Ìsìlá kó lọ bá lọ́hùn, àbí kó pé kó máa bọ̀.
Ẹ má wọrí, ojú yín ló máa ṣe máa tó dé. O Ajíbọ́lá, jẹ́ ká wọlé jàre.
Kò ní bàjẹ́, já wọlé.
Òjò òwú ní bọ̀dá lẹ́kọ̀ọ́.
Ó wà lára yín. Mama.
Ẹ já wọlé kó bá mi wá.
Mama di mama. Ó ga ọ.
Ọkọ tó ti pé kò síyàwó ẹ̀ lé. Òun ní kí wọ́n á rí ẹ.
Ọ̀rọ̀ oyin kan sọ́la máa rí ẹ fún ọ.
Àṣọṣe ni àbí kí ló ṣẹlẹ̀?
Kò sẹ́mi. Mo fẹ́ kó o mọ kinní kan pé ayé tá wà yìí, àwọn obìnrin tí ò fine wọ́n pọ̀ nù ayé. Wọ́n sì ti pọ̀ tó yẹn, bẹ́ẹ̀ lọkùnrin dàn láàmú. Dípòdípò ìyàwó ẹ̀ tó wá fine bí egbin yẹn. Nǹkan tí mo kàn rò lọ́kàn mi ni pé bóyá tó bá lè possible, èmi kàn rò bẹ́ẹ̀ ni o, pé bóyá kó o gba Sátidé lọ́wọ́ ẹ̀, kó o gbé Sunday lé lọ́wọ́, kó o sọ di full housewife, so that tí wọ́n bá ń lọ síbi iṣẹ́, òun á wà nílé, á máa so oúnjẹ ẹlẹ́dìẹ́, kò ní lè jáde.
Lakeside, ọ̀rọ̀ ẹ tó bá yé mi dáadáa, nǹkan tó ń tún àti sọ ni wípé kí n sọ yín kan di full housewife.
Bẹ́ẹ̀ ni nà ó.
Nítorí pé ó rẹwà, káwọn ọkùnrin má bàa pè ń ta. Ó fọ́ ni. Ok, ní wàá sọ di full housewife, kò ní lọ sọ́jà, kò ní lọ sí bank, kò ní lọ sára ọ̀dọ̀ rẹ̀, àbí máa dè mọ́lẹ̀ sílé ni, àbí ok, màá ní pé torí mo fẹ́ sọ di full housewife, kó máa wẹ̀kú eégún kiri. No, kò gbogbo nǹkan tó ń sọ yẹn, mi ò rí lè rí i pé ó jẹ́ ẹ̀kọ́ bàbá bọ́ náà standing. Máa wo nǹkan tí ó lè ṣẹlẹ̀ kọ́ kékeré.
Anyway, tèmi yé mi, ó dẹ̀ mọ̀ pé bó ṣe yé mi yẹn, ó yí ẹ ju èmi gan lọ. So understand? Well, ó kù sí ẹ lọ́wọ́.
So báwo lọ́dọ̀ bàbá tó ń ṣe ní mi ẹ̀?
Ẹ á lọ, but ó yẹ kó mọ̀ pé kò sí much ṣé mo lè.
Ọ̀gbẹ́ni gbàgbé, a máa pápọ̀ sójú kan, àwa nù fún in conjunction.
Ají.
Lókòsòsò wàá parí ilé o, bó ti kọ́ ṣẹja fún ẹ náà, ọ̀rẹ́ gidi ní ẹ̀ náà, because wọ́n máa sọ pé a friend in need is a friend indeed. So mo gbádùn gbogbo bóyá máa advice mi. Ọlọ́run á dẹ̀ tún ilé àtọ̀nà tiẹ̀ náà ṣe.
Àjíṣ ìwọ mọ̀ ni. Sórí àwọn nǹkan tí wọ́n sọ fún ẹ nìyẹn. Sórí ìyàwó tó gbé sílé yẹn, obìnrin ò ṣe pampa. Tó bá ti ń pampa, ọmọ àrùgà ni. Understand? Because ìyàwó tó gbé sílé yẹn, ó fine ju bó ṣe ń ṣe lọ. Tó lè mọ̀ sọ pé kó fi iron hand kó fi mú. Ìwọ náà wò náà, tèmi tọ́pẹ́ mi tí mo gbé sílé yẹn, wọn ò bí kúrí láyé yìí kó misbehave. Tó bá try ẹ̀, tó bá change ojú lásán báyìí, tí n bá wọ̀ ọmọ lọ́wọ́ báyìí, á calm down ni, a máa fẹsẹ̀ janlẹ̀, a máa sunkún. Èmi ò dẹ̀ rán. You understand? Èmi rò pé òun heart ni bí àwọn bàbá sùwé yẹn, bí oní fíìmù tó kò ní mí lójú mi. Kí ló mọ̀ sọ fún ẹ pé mo ṣe ń ṣe lé mi kí wọ́n náà ṣe lé ẹ bẹ́ẹ̀, so that kò ní lè wò ta. Tó bá fẹ́ wò ta gan, á wù ẹ pé ah, ọkọ mi wà nílé o, tí n bá lọ misbehave lásìkò tó bá rí mi gbá, wàhálà dé nìyẹn. Ọmọ orúkọ bẹ́ẹ̀, so kò lè ṣe irú ẹ̀ láyé. Tó lè mọ̀ sọ fún ẹ pé o ní láti fi iron hand láti fi mú, because ọkùnrin gbọ́dọ̀ tutù. Tó bá tutù fòró lórí obìnrin, ah, in fact, wàhálà dé nìyẹn o. Nǹkan tí mo ti ní kí n sọ fún ẹ nìyẹn.
Máyà kí n parọ́ fún ẹ. Nǹkan tí mo ṣe náà nìyẹn. Má dá àlẹ́ bólẹ̀ ni. Má dá karamọ̀ bólẹ̀. Á bẹ̀rẹ̀ sí ké, á bẹ̀rẹ̀ sí sunkún, má dá gbogbo ọkàn ẹ̀rú.
Ọkùnrin ogun.
Kí náà sọ yìí? Onímọ̀ the next thing to do. A kàn máa sunkún kiri tí bá tún dé lálẹ́, á tún bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ mi. Èmi náà wá di king. No, òótọ́ ni. Obìnrin ò ṣe gbàgbẹ́rẹ́ fún lóòótọ́.
Bẹ́ẹ̀ ni disco.
Ibi tí mò ń lọ rèé, mo fẹ́ make sure pé mo change dressing tí èmi gan like. Tó máa ní kó máa dress, kó máa wà wọn skimpy dresses. You understand?
Choice ẹni náà.
Mini skirt, all this stuff. Mo ti wá stop ẹ fún báyìí. Mo ti rànjú, ah, wàá rí ìyàwó mi sí i. Kódà, kódà nítorí ìyàwó mi, mo lè lọ di Muslim kó di ẹlẹ́yà.
Ìyẹn better bẹ́ẹ̀. Ó better, ó better, ó better, honestly. Nǹkan tí mo like ẹ fún ni, ó dá kéèyàn já o. In fact, mo ń wo ẹ̀sìn sìn Ọlọ́run ó ti já.
Ọlọ́run ní báyìí.
Mo train ẹ, ó dẹ̀ gbà bẹ́ẹ̀.
Mo láì bóyá ń bá mi sọ̀rọ̀ ẹ̀, àlàyé àfà.
Àjíṣkò. In fact, ó ga o.
Kọ́ fún àwọn kìíní kan sí ká máa ṣàṣì.
Ẹ gbé ẹja wá náà, àbí kí ni gbogbo eléyìí?
Kan tó fà nìyẹn o. Bọ̀ mo ti kọ́gbọ́n báyìí o. Mo ti kọ́gbọ́n báyìí jọ torí Ọlọ́run gbà mí padà wá.
Ṣé o wá rí gbogbo nǹkan tí o ò mọ̀, màá jẹ́ kó yí ẹ lẹ́nu. Ṣé o rí this same Lékan? Ẹ káàsán, o Lékan.
Oyin kan sọ́là.
Ṣé wàá pa?
Báwo ni?
Mo wà ókè.
How everything?
Ọlọ́run gba gbogbo ògo o.
Ọ̀rẹ́ mi ńkọ́?
Ṣé kò sọ fún yín pé òun travel ni?
Oh, it's true. Ó sọ fún mi mọ̀. Àwọn bá pè mí nǹkan lẹ̀kùn mi tó wọ iná ló fọ̀rọ̀ àwọn.
Ẹ̀yin àtàwọn jokes yín.
Àbí sòrò ìyá rẹ̀.
Ẹ jókòó sà.
Ah, èwo ló wá ń wò yìí?
Street fighter mà ní.
Ah, ó ga ọ̀, wá àti àwọn.
Ìgbà tó jẹ́ mi púpọ̀ náà mo wà nílé.
Ó better.
So kí ni ẹ máa jẹ àbí mo báyìí?
Tí máa ró mi mo wà okay.
Alright? At home, just 2 minutes.
Yeah. Okay.
Nonsense. Ah ah.
Oyin.
Kí ló fẹ́ fà yẹn?
Ah.
Ah ah.
Ó yẹ kó understand now. Láti jọ́ tí mo ti ń fi ara sọ fojú sọ fún ẹ, ó yẹ kó ti yí ẹ now.
Wípé
Anyway, ìwọ kọ́ ló fa o. Èmi mo gbóúnjẹ alẹ́ ń fọlọ́ngbò jẹ. Kánú mọ̀ nǹkan máa fine báyìí, máa dùn báyìí ni. In fact, mi ò ní jẹ́ kí Jíbọ́lá rí ẹ rárá. Èmi mọ̀ nǹkan máa dùn báyìí now.
kí ló bad nínú yín pé kí ẹ fi mí fún ọ̀rẹ́ yín? Is there something wrong in it? Anyway, ní ilé ayé yín, ẹ má tún kí tẹ̀ ní ayé yín. Lẹ́kan nílé ayé ẹ má tún ever try ẹ mọ́. Mo promise ẹ o, mi ò ní sọ fún ọ̀rẹ́ ẹ o because mi ò lè dárin yín rú. Ṣùgbọ́n tí o bá tún try ẹ, ìjọ tí o bá tún try ẹ lẹ́kan pẹ̀lú mi, wò ó, wàá máa ríra ẹ báyìí, wàá dẹ̀ máa sunkún, wàá hate ara ẹ láti ara mi. You this idiot.
Ìyẹn èmi náà. Èmi á máa rí ẹ, ìbànújẹ́ máa bá ayé mi. No problem.
Please leave my house, jàre. Irú nonsense wo ni ẹ?
Oyin. All right. Oyin.
God. Lẹ́kan ló wá sínú ilé mi ló ṣe bẹ́ẹ̀ sí ẹ. God, God. Èèyàn máa ṣe gbọ́kànlé o. Èèyàn ṣe finú tọ̀. Oyin kan ṣo ti wá rí báyìí. Wípé èèyàn ló wà ń di orò tó ló fi ń ké. Ó mọ̀ kí mi ń ṣe bẹ́ẹ̀. Ó yẹ kí wọ́n kan ti rò kó ti mọ̀ pé nǹkan kan wà ń di ọ̀rọ̀ mi. Lẹ́kan. Ok, ó lè jẹ́ ká wá ṣe kinní kan. Ká wá dójú tì í. Kó rí pé nǹkan tóun fẹ́ yà, Ọlọ́run ò yà á. Bó tẹ̀ pé a yàgò fúnra temporarily ká lè padà permanently padà. Ó dẹ̀ jọ́, mo bẹ̀ ẹ́ kójú lè tí Lékan fúnra rẹ̀ wípé nǹkan tọ́lọ́run ò bá yà, èèyàn kankan ò lè yà. Jọ jọ.
Anyway, it's late.
Late kí nìdí ọkàn tó fi late? Kò sí nǹkan kan tó late. I love ara wa, ìwọ gan mọ̀. Bí mo tẹ̀ ṣe ń wẹ̀, you still love me so much. Èmi gan dẹ̀ love you more than bó ṣe love me.
Because bó ṣe ń wò mí, I am pregnant. I have 3 months pregnancy nínú mi báyìí. And Ọba Adébóyè Adéríbigbé, òun ló lóyún.
Ó dùn mí gan. Ó dùn ẹlẹ́dàá mi. Ó mọ ìdí tó fi dùn mí jù. Ọmọkùnrin tí mo lé lára ẹ títí títí títí.
Òun náà ló padà wá lóyún fún. Kò sẹ́ni tí ọkùnrin máa máa hùwà burúkú síyàwó ẹ̀ tó dẹ̀rẹ́ lómi tó ń tọ́jú ẹ̀ ń ta tí ò ní lọ ọ̀dọ̀ ẹ̀. Èmi ni, èmi ni, èmi ni mo fà á. Ó wà jọ torí Ọlọ́run dáríjì mi. Ó dà, ó dà, jẹ́ ká ṣe báyìí. Oyekan, please, I know you can do it. Please. Ó dẹ̀ jọ bóyá tí o bá bímọ náà tán, gbé ọmọ fọlọ́mọ kó padà wá sọ́dọ̀ mi, máa gbà ẹ́. Kò sí já o, mi ò ní bá ẹ jà.
I wish you the best in life.
Jọ Lẹ́kan, Lẹ́kan. God, alátiṣe àmà ti ṣara. Ọ̀gbẹ́ni, ẹni àwa lọ ọ̀nà Láǹkó gbọ́ ló ń lọ
Bọ́lá wà. Ọkọ̀ fẹ́ dé ọ̀dọ̀ ọkọ̀ mi.
sórí pórí òpè ara lẹ́kàn mo dẹ̀ fi ní tó ẹ jẹ́ kí n jẹ́wọ́ kí ló ṣe láàrin wa tìyàwó mi?
Bọ́lá ló ní mo ṣe.
Kí ló ní ìwọ ṣe?
Kí ló ní mo ṣe náà?
Jọ nígbà tí mo travel, kí ló wá lọlé lọ báyàwó mi? Kí ló bá lọ wọlé lọ báyàwó mi fún?
Ṣé tó bá sílé mi lọ ilé ẹ ni?
Tó lọ ń gbéyàwó mi ń dì í, tó ń gbéyàwó mi ń dì í, tó sọ pé torí wọ́n ló gbé fún mi, orí ẹ̀ ti bàjẹ́. Wọ lórí burúkú èèyàn yìí, èèyàn bí èèyàn bí èèyàn àdánù nìwọ yìí, èèyàn àdánù. Òmùyàwó tó lọ gbé sí Amẹ́ríkà, Ọlọ́run yọ ẹ́ pé kò ṣe pé Nàìjíríà ló máa rẹ̀ fún àárẹ̀ èpè báyìí, máa fún gbogbo ayé fídíò wọn kan rí ni wọ́n idiot ni ẹ lẹ́nu tiẹ̀.
Kò sí problem, èmi mo fà. Ṣé ìpàṣẹ mi kọ́ ni ọ̀fẹ́ òyìn kan ni?
Ó ṣe ó bá ti fẹ́ fúnra ẹ̀ ipasẹ̀ ẹni fine, ó dẹ̀ mú wá fún mi, mo dẹ̀ rí, mo dẹ̀ like, mo dẹ̀ fẹ́. Ṣé ènìyàn ṣe ń gbéyàn fún àwọn bàbá wa láyé àtijọ́ sápẹ́ bọ́ yẹn ṣe nìyẹn, àwọn alárinà wọ́n á máa ṣe.
Jọ ẹni tí wọ́n bá kọ́ ní kà tó ṣe kà, ìkà wà ní tẹ̀tẹ̀lẹ̀ ló ṣe.
Ìwọ àwọn bàbá ká wọ́n bàbá
Nǹkan wà nú ẹ̀, ìwọ gan ni wèrè èèyàn.
ẹ ṣe èmi àbí bàbá jẹ ìwọ báyìí máa dúró tí ó dá mi lọ anywhere. Ibi náà family ẹ̀ máa bá mi. Kò ní já fún ẹ. Àjọ ní jèrè anybody inú wọn ni. Wọ́n idiot, ìwọ ó dalé mi rútọ́. Wọ́n wá fẹ́ gbáyé. Ó ní gbáyé. Ọlọ́run ọba mọ̀ bí mo yẹ wà yóò dáa. Màá wá dúró tí òkú ẹ̀. Mo pa ẹ̀, màá dúró tì. Táwọn family ẹ̀ máa fi wá gbé ẹ̀. Màá lè jẹ́ kó yẹ everybody pé mi ó dà bọ́lẹ̀ pọ́lọ́pàá. Wọ́ sí wọn sí. Màá dúró síbí ni. Ààrẹ sọ tún lẹ́nu. Ó lẹ́nu. Kò tiẹ̀ lé ara. Ayé máa bàjẹ́ ni.